ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. وما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Lẹ́yìn ìgbà tí a dúpẹ́ fún Ọlọ́run Ọba Allah, àtọrọ àsàlátù fún òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Ní ìtẹ̀síwájú àlàyé ìtumọ̀ ọ̀rọ̀ Ọlọ́run nínú Al-Qur'an Al-Karim, Suratul Ma'ida, aya 67. A'udhu billahi minash shaitanir rajim. بسم الله الرحمن الرحيم. يا أيها الرسول بلغ ما أنزل إليك من ربك، وإن لم تفعل فما بلغت رسالته، والله يعصمك من الناس، إن الله لا يهدي القوم الكافرين. آية ó jẹ́ آية kan eléyìí tí Allah subhanahu wa ta'ala tí ó fi kàn pa fún òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam nípa tabligu risala, pé kí Ànábì sallallahu alaihi wasallam, iṣẹ́ tí Ọlọ́run gbélé lọ́wọ́, kó mú dé ògóngó, kó mú dé tí gbọ́ gbogbo àwọn tí Ọlọ́run bá fún nígbà láàyè láti dé tí gbọ́ wọn. Allah subhanahu wa ta'ala, Ọlọ́ni ya ayyuhar Rasul, Ọlọ́ni mo pè ìwọ òjíṣẹ́. Alif wa lam tí ń bẹ ń bí, ìyẹn tọ́ka sí pé ó ń tọ́ka sí Ànábì sallallahu alaihi wasallam lil ahdiyya, pé Ànábì sallallahu alaihi wasallam ta ti ń sọ̀rọ̀ rẹ̀ bọ̀ tẹ́lẹ̀, òun náà ni Ọlọ́run ọba ń tọ́ka sí bí. Ọlọ́run ò ní yá ayyuhan nabi, nítorí pé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú rìsáálà ó ní Ọlọ́run ọba subhanahu wa ta'ala lọ́lọ́run bá Ànábì sọ. Ọlọ́run ní yá ayyuhar Rasul, Ọlọ́run mo pè wọ òjíṣẹ́, balligh ma unzila ilayka min rabbik. In tí Ọlọ́run ọba rẹ̀ tó fi ránṣẹ́ sí ọ, tó sọ̀kalẹ̀ láti sánmà, ìwé tí í ṣe Al-Qur'an, eléyìí tọ́lọ́run sọ̀kalẹ̀ láti sánmà nípasẹ̀ Malaku Jibril tó mú wá bá ọ látọ̀dọ̀ Ọlọ́run ọba rẹ̀, in tó ń bẹ nínú rẹ̀ mú dé tí gbọ́ àwọn ènìyàn. Má pa nǹkan kan mọ́, má fi nǹkan kan pamọ́, bó ti wulẹ̀ kọ́ mọ́. Ní tí a fi gbọ́ yé wípé Ọlọ́run ọba subhanahu wa ta'ala ó pa ànábì láṣẹ pé kò gbọdọ̀ fi nǹkan kan pamọ́ nínú tí bẹ náà Al-Qur'an. Àṣìṣe tó tóbi ó ní kéèyàn máa láníyàn wípé àwọn nǹkan kan ń bẹ nínú Al-Qur'an tánàbí ò sọ fún wa. Irú rò rí báyìí ó tako áyà yìí, torí pé tí áyà yìí sọ fún wa náà ni pé balligh ma unzila ilayka min rabbika, ma lil umum, ay balligh kulla ma unzila ilayka min rabbika. Gbogbo nǹkan tí Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala tó bá sọ̀kalẹ̀ fún ọ nínú ìwé tó fi ránṣẹ́ tí ṣe Al-Qur'an, gbogbo tí ń bẹ́ẹ̀nù rẹ̀ pátá mú dé tí gbọ́ àwọn ènìyàn. Wa in lam taf'al, nítorí pé Tó bá pa nǹkan kan mọ́ nínú rẹ̀, tó fi pamọ́, tó sọ fáwọn ènìyàn, kódà kó ṣe tó kéré báyìí. Lápèjúwe, wọ́n ní kéèyàn sọ nǹkan 10, èèyàn sọ mẹ́sàn, èèyàn fi ẹyọ kan pamọ́, fama ballagta risalata, ó tí ì ṣe ń tààrọ náà nìyẹn. So àyà yìí jẹ́ ká mọ̀ wípé kò sí nǹkan kan tọ́lọ́wọ́ bá fi rán Nabi sallallahu alaihi wasallam sí wa tánàbí wa fi pamọ́. Torí pé àyà yìí ó ń kan pamọ́ wípé a ní bó ti wulẹ̀ kó ma, wa in lam taf'al, tí ò bá ṣe ń tá wí, bọ́yọ̀ sapá kan, ó fọwọ́ bọ́ apá kan mọ́lẹ̀, ó sọ kan, ó mẹ́nubà kan nínú gbogbo nǹkan tá a fi ránṣẹ́ sí rẹ̀ Ànábì sallallahu alaihi wasallam ní al-Qur'an, tó bá ti ṣe, fama ballagta risalata, iṣẹ́ tá a rán ò mú dógóngó. Wallahu ya'simuka minan nas, Ọlọ́run ọba rẹ̀ yóò máa dáàbò rẹ̀ bọ́, yóò máa kíyèsí ọ, yóò máa là ọ́ minan nas, níbi àbúrú àwọn ènìyàn. Inna Allaha la yahdi al-qawma al-kafirin, dájúdájú Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga kò ní fọ̀nà mọ́ àwọn aláìgbàgbọ́. Gbogbo ète tí wọ́n bá ń dá lérí rẹ̀, Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n ní àṣeyọrí lórí rẹ̀. Áyà yìí, al-Imam Ibn Kathir alayhi rahmatullah, wọ́n ní yaqulu ta'ala mukhatiban abdahu wa rasulahu Muhammadan sallallahu alaihi wasallam bismi risala. Wọ́n nínú áyà yìí, Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga ó ń bá ẹrúsìn rẹ̀, òjíṣẹ́ rẹ̀, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó ń bá sọ̀rọ̀ bismi risala, pẹ̀lú pé ó pè lórúkọ ìránṣẹ́. Ó ní yá ayyuhar Rasul, Ọlọ́run kò jíṣẹ́ bẹ́ẹ̀. Wa amiran lahu bi iblaghi jami'i ma arsalahu Allahu bihi. Ọlọ́run ọba subhanahu wa ta'ala ó sì ń pa á láṣẹ ipé kó mú dógóngó, kó sì mú détí gbọ́ gbogbo àwọn èèyàn, pàápàá jùlọ àwọn tí Ọlọ́run bá fún ní ìkápá láti mú ọ̀rọ̀ náà détí gbọ́ wọn. Kí ni kó mú détí gbọ́ wọn? Jẹ̀míà. La fi sọ fún wa wípé ma unzila ilayka, ma lil umum. Àfọ́ Ibn Kathir alayhi rahmatullah, wọ́n jẹ́ kí wọ́n pè àkíyèsí wa lọ síbi ìtumọ̀ ma pẹ̀lú gbólóhùn jẹ̀míà ma arsalahu Allahu bi. Gbogbo nǹkan tí Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala tó bá fi rán sí ayé, sí ẹ̀dá ọmọnìyàn, kò gbọ́dọ̀ fọwọ́ bò kankan mọ́lẹ̀ ńbẹ̀. Yálà ó fọwọ́ bá ànábì gan lẹ́mìí ni, àbó fọwọ́ bá nǹkan kan lára rẹ̀ ni, kò gbọ́dọ̀ fi pamọ́. Atakhsha an-nas wallahu ahaqqu an takhsha. Kò sí tí Ọlọ́run pa ànábì láṣẹ pé kó sọ, bó ti lẹ̀ kí nǹkan yẹn wúwo tó, ànábì gbọ́dọ̀ sọ. Torí pé Ọlọ́run bá pa láṣẹ wípé gbogbo nǹkan tá a fi ránṣẹ́ sí ọ pátá, mú dé tí gbọ́ àwọn èèyàn. Wa qad imtathala salawatullahi wa salamu alayhi dhalik. Wọ́n ní bẹ́ẹ̀ sì ni gbogbo ntọ́lọ́run ní kánàbí ò ṣe pátá, gbogbo ẹ̀ ní ànábì mú ṣe. Gbogbo ntọ́lọ́run ní kò sọ pátá, kò sí èyí tí ó sọ fún wa. Ló fi jẹ́ pé ìgbà tó kù sáátà tánàbí fẹ́ jáde láyé, ìtànàbí sọ ní pé Allahumma hal balagt, ìrẹ́ Ọlọ́run, ǹjẹ́ mo jíṣẹ́ pé? Ànábì sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Wa qama bihi atamma al-qiyam. Òjíṣẹ́ Ọlọ́run ọba tí kàgọ́lọ́ bá ń bẹ fún, ó sì dúró gbámúgbámú tí Ọlọ́run ọba subhanahu wa ta'ala tó pa láṣẹ yìí, kò fi kankan lẹ̀ láì ṣe bó ti wùlẹ̀ kó ma. Rawa al-Bukhari inda tafsir hadhihi al-aya. Al-imam al-Bukhari alayhi rahmatullah, gbà tí wọ́n ṣe tafsir aya yìí nínú tírà wọn lábẹ́ kitabu tafsir. An Aisha radiyallahu ta'ala anha qalat, ìyá wa Aisha, kọ́lọ́wọ́ bá kí ó bá wa yọ́nú sí wọn.
Wọ́n ní man hadathaka anna Muhammadan kataba shay'an mimma anzala Allahu alayhi faqad kadhab. Ìyàwó Aisha radiyallahu ta'ala anha, wọ́n ní gbogbo ẹnikẹ́ni tó bá sọ létí rẹ̀ wípé dájúdájú Ànábì sallallahu alaihi wasallam ó fi nǹkan kan pamọ́ nínú tí Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala tó sọ̀kalẹ̀ fún, faqad kadhab, wọ́n ní irúfẹ́ ẹni bẹ́ẹ̀ o, irọ́ ló pa. Wallahu yaqul, ìyàwó Aisha wá lo áyà yìí láti fi jẹ́rìí ọ̀rọ̀ wọn. Wọ́n torí pọ́lọ̀ wọn bá sọ nínú al-Qur'an wípé ya ayyuhar Rasul balligh ma unzila ilayka min rabbik. Wọ́n torí pé Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ó máa mọ̀ pa ànábì láṣẹ ni. Ọlọ́run ni mo pè wọ́n tá ránṣẹ́, balligh ma unzila ilayka min rabbik, mo dé tí gbọ́ ayé o, gbogbo nǹkan pátá tá a sọ̀kalẹ̀ fún wọn nínú tírà. Ìyàwó Aisha radiyallahu ta'ala anha, kọ́lọ́wọ́n bá kó bá ayọ́nu sí wọn, kó bá wa kẹ́ wọn. Ọ̀kan ni wọ́n jẹ́ nínú ìyàwó Ànábì sallallahu alayhi wa alihi wa sallam, tí wọ́n sì gbẹ èyí tó pọ̀ nínú ìṣesí, ọ̀rọ̀, ìhùwàsí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Fa kayfa la, báwo ni ó ṣe ní rí bẹ́ẹ̀? Nítorí pé wọ́n súnmọ́ Ànábì púpọ̀ nínú àwọn ìyàwó Ànábì sallallahu alayhi wa sallam. Ìsúnmọ́ tí wọ́n súnmọ́ Ànábì yìí, oore ló jẹ́ fún umma, oore ló jẹ́ fún umma. Ẹlòmí ń bẹ nínú obìnrin tó súnmọ́ ọkọ pẹ́kípẹ́kí, ṣùgbọ́n fìtínà ló fi dá sáyé. Ìsúnmọ́ tóbìnrin míì súnmọ́ ọkọ rẹ̀ pẹ́kípẹ́kí, ó fi lé gbogbo fámílì jìnà sọ́kọ ni, ó fi lé gbogbo ọ̀rẹ́ jìnà sọ́kọ ni. Ìyàwó Aisha radiyallahu ta'ala anha, súnsúnmọ́ pẹ́kípẹ́kí tásúnmọ́ Ànábì nínú àwọn ìyàwó Ànábì sallallahu alaihi wasallam, oore ló jẹ́ fún àlùkùnmọ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan mí bẹ táwọn èèyàn mọ̀ nípa Ànábì sallallahu alaihi wasallam, ìyàwó Aisha àwọn ó sọ pé báyìí ni, báyìí l'Ànábì ṣe ń ṣe, ní tánàbí sọ rẹ̀ nínú rẹ̀ nírú èyí tí wọ́n sọ yìí, gẹ́gẹ́ bí àfáwà Imam al-Bukhari bí wọ́n ṣe gbà wá nínú tírà wọn. Ní ìyàwó Aisha radiyallahu ta'ala anha, wọ́n ní man hadathaka, gbogbo ẹnikẹ́ni tó bá sọ létí ẹ pé anna Muhammadan katama shay'an mimma anzalallahu alayhi faqad kadhab. Ẹni tó bá sọ pé Ànábì fọwọ́ bo nǹkan kan mọ́lẹ̀, àbó fi pamọ́ nǹkan kan bó ti wulẹ̀ kó ma nínú tí Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala tó fi ránṣẹ́ sí, ó dájú pé onítọ̀hún ọ̀gá òpùrọ́ ní ṣe. Ọ̀rọ̀ yìí yóò tan ìmọ́lẹ̀ sínú làákàyè wa nígbàtí àwọn Ṣíà, àwọn Rọ́fídọ̀, tí wọ́n bá ń sọ wípé àwọn kankan bẹ tánàbí fi pamọ́ nínú gbàgbọ́ tí wọ́n, àbí táwọn Sòfíà tí wọ́n bá ní kankan bẹ ànábì fi pamọ́, òun náà ni Sọ̀látùl Fàtì, ànábì fi pamọ́, ànábì ò fún afọ́ Abubakar, kò fún afọ́ Umar, kò fún Uthman, kò fún Ali radiyallahu anhum. Ìgbà tí ànábì wá lọ tán, ànábì wá ń lọ níta gbangba tí kìí sojú àlá, ṣí Ahmada Tijani wá pàdé ànábì, ó ní yaqudhana aw yaqudhatan, kìí ṣe pò ńlá làwọ̀. Ànábì wá ń bí Tijani pé nǹkan kan bẹ tí mo fi pamọ́ tí mi fún ẹni kankan, mo fi pamọ́ de ìwọ ni. Pé kí ni nǹkan náà? Salatul Fati. Kódà ó lóore ju kéyàn òkè Kùránì lọ. Pé ànábì ló fún ọ. Ẹ̀rí pé irọ́ tó lágbára ni. Ìyàwó Aisha radiyallahu ta'ala, ẹwùgbà tí ìyàwó Aisha ti sọ̀rọ̀ pé man hadathak, ẹni tó bá bọ́ sọ̀rọ̀ ẹ́ tó sọ létí gbọ́ rẹ̀, man hadathak, ẹni tó bá sọ fún ọ wípé anna Muhammadan, pé dájúdájú Ànábì sallallahu alaihi wasallam katama shay'an mimma anzalallahu alayhi faqad kadhab. Tó bá sọ fún ọ wípé Ànábì sallallahu alaihi wasallam fi nǹkan kan pamọ́ nínú tọ́lọ́wọ́ bá fi ránṣẹ́ sí, Wípé òpùrọ́ ní ẹni yẹn. Tó bá ṣe wípé sísàfitì ọ̀rọ̀ yìí sí ọ̀dọ̀ Sheikh Ahmad Tijani, tó bá jẹ́ pé lódodo ni, torí pé nínú in táwọn èèyàn tó máa ń ṣe ń gbà míì, tí wọ́n bá nífẹ̀ẹ́ nìkan, bóyá èèyàn dáadáa kan láwùjọ, ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì ń bẹ tí ò sọ, wọ́n máa ṣàfitì rẹ̀ sọ́dọ̀ rẹ̀. Gẹ́gẹ́ lómi ṣe máa ń sọ nípa ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà ńláńlá nílẹ̀ Yorùbá. Wọ́n yẹ níṣẹ́ adámọ̀ ìjọ kan wọ́n lọ, wọ́n bá rí igi kan pé ìwọ́gi á sì máa gbẹ bá igi ń bá gbẹ. Ẹ béèrè pé ta ló wà ń bẹ̀ ìjọ náà tí ó ń gbà tó ti mọ̀ pé kò ní sí sanad. Àwọn èèyàn máa ń ṣe bẹ́ẹ̀. Wọ́n lè sọ bẹ́ẹ̀ sí Sheikh Kamaluddin, wọ́n lè sọ bẹ́ẹ̀ sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn afọ́, wọ́n lè sọ bẹ́ẹ̀ sí Sheikh Abdulbaki Muhammad alayhim rahmatullah. Àwọn èèyàn máa ń parọ́ máwọn ẹni Ọlọ́run. Tó bá jẹ́ wípé lódodo ni wọ́n sàfitì ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bó ṣe wà nù Jawahirul Ma'ani wípé Ànábì sallallahu alaihi wasallam gangan ló fún sí Ahmada Tijani Salatul Fatih, tó bá yẹ pé òdodo ni ọ̀rọ̀ yẹn jẹ́, faqad kadhab, irọ́ ló pa, fahuwa kadhib. Torí pé ìyàwó Aisha radiyallahu ta'ala anha wọ́n ti kàdábà gbogbo àwọn èèyàn bẹ́ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n sọ ìgẹ́ bó ṣe wá ní sọ Bukhari. Wọ́n wá mú àyà yìí wá láti fi ṣe ẹ̀rí wípé wallahu yaqul ya ayyuhar Rasul balligh ma unzila ilayka min rabbik, wípé Ọlọ́run ní mo pè wọ òjíṣẹ́ o tààránṣẹ́, balligh ma unzila ilayka min rabbik, mú dé tí gbọ́ gbogbo ayé in tí Ọlọ́run ọba rẹ tó sọ̀kalẹ̀ fún ọ nínú al-Qur'an láì yọ kankan sílẹ̀. Warawa Ibn Abi Hatim, afọ́ Ibn Abi Hatim, an Ibn Abbas, látọ̀dọ̀ afọ́ Abdullahi ibn Abbas, annahu ja'ahu rajulun faqala la, wọ́n ní arákùnrin kan wá bá afọ́ Abdullahi ibn Abbas, ó wá sọ fún afọ́ Abdullahi ibn Abbas, ó ní inna nasa ya'tuna fayukhbirunana anna indakum shay'an lam yubdi'i Rasulullahi sallallahu alaihi wasallam linnas. Pẹ́nìkan wá bá wọn, ó wá ní àwọn èèyàn kan máa ń wá ń bá wọn tí wọ́n máa ń sọ wípé ó ń bẹ lọ́wọ́ ìrẹ Abdullahi ibn Abbas àti àwọn kan nínú àwọn sàábé, àwọn nǹkan kan ń bẹ lọ́wọ́ yín tó ṣe wípé ànábì ò fi nǹkan yẹn hàn sáyé, odò ẹ̀yìn péréte kan lànábì fi hàn sí. Gẹ́gẹ́ àwọn èèyàn náà ṣe máa ń sọ, ẹ dákun, àwọn náà kàlẹ́ kan agbọ́pọ̀ àwọn afáwà, ẹ̀yìn nìkan ni wọ́n fún wọn ò fún gbogbo èèyàn. Àwọn èèyàn yìí náà lọ ń bá wọn sàábé pé àwọn fura pé àwọn àṣírí kan wà tánàbí ò sọ fún gbogbo èèyàn, tó pé ẹ̀yin bí Abdullahi ibn Abbas báyìí, ẹ̀yin ọ̀kan báyìí lẹ́mọ̀ àṣírí yẹn. Faqala Ibn Abbas, afá Ibn Abbas wá dá lóhùn wípé alam ta'lam, pé ṣé wọ́n mọ̀ ní wípé anna Allah ta'ala qala ya ayyuhar Rasul balligh ma unzila ilayka min rabbik. Ó kọ́ wọlé fẹ́ sọ ànábì sallallahu alaihi wasallam, sẹ́yìn ògbọ́n tọ́lọ̀ sọ ní al-Qur'an, tọ́lọ̀ ní ya ayyuhar Rasul, wọ́n Ọlọ́run ní mo pèrè òjíṣẹ́, balligh ma unzila ilayka, gbogbo nǹkan tá a sọ fún ọ pátá nínú ìwé wa tí ṣe al-Qur'an, gbogbo ẹ̀ oníkó sọ fáyé o. Báwo lẹ ṣe wá lè lérò wípé àwọn nǹkan kan wá ń bẹ tánàbí ò ní sọ fún gbogbo èèyàn, tó ti pé yóò wá sàdáyẹn rí àwọn èèyàn kan pàtó láti sọ fún? Tó bá lè ṣe bẹ́ẹ̀, ó ti ṣe ń tó takò tọ́lọ̀ ń pa láṣẹ. Wallah, afọ́ Abdullahi ibn Abbas wọ́n ni mo fọlọ́wọ́ bá búra o, ma warrathana Rasulullah sallallahu alaihi wasallam sauda'a fi bayda. Wọ́n ní annabi sallallahu alaihi wasallam, ogun táwa jẹ lọ́dọ̀ annabi sallallahu alaihi wasallam, ogun tó ṣe wípé annabi ò kí dúdú bọnú funfun fún wa ní o. Kí ni túmẹ̀? Gbogbo ẹ̀ bó ṣe rí gẹ́lẹ́ ló ṣàlàyé fún wa. So yẹn túmọ̀ sí wípé gbogbo ẹnikẹ́ni tó bá nígbàgbọ́ wípé àwọn nǹkan kan ń bẹ tí Ànábì sallallahu alaihi wasallam fi pamọ́ tí kò wí fáyé, onítọ̀hún ti ṣe àìgbàgbọ́ nínú àyà yìí. Ya ayyuhar Rasul balligh ma unzila ilayk min rabbik.
Wa akada fi Sahih al-Bukhari min riwayati Abi Juhayfa. Báyìí ni ọ̀rọ̀ yìí náà tún ṣe wá nínú Sahih Bukhari nínú riwayati Abu Juhayfa qala qultu li Ali ibn Abi Talib radiyallahu anhu. Abu Juhayfa ó lè mìíràn sọ fún àfọwọ́ Ali ibn Abi Talib, ó ní mo ní hal indakum shay'un min al-wahyi mimma laysa fil Qur'an? Ǹjẹ́ ẹ tún ní àwọn nǹkan kan lọ́wọ́ nínú àwọn nǹkan tá Nábì sọ fẹ́yìn tó ṣe pé kò sí nínú al-Qur'an? So wà. Faqala la. Àfọwọ́ Ali ibn Abi Talib wọ́n ní rárá, kò sí. Bá Nábì bá ń sọ̀rọ̀, Qur'an níbi ń sọ̀rọ̀. Wa ma yantiqu anil hawa in huwa illa wahyun yuha. Wáyí òun ló fi ń sọ̀rọ̀, nítọ́lọ̀ ní kò sọ fún wa ló ń sọ. Afọ́ Ali ibn Abi Talib wọ́n ní faqala la walladhi falaqa al-habba wa bara'a an-nasma. Wọ́n ní mo fi Ọlọ́run ọba, ọba tí máa jẹ́ kí kóró téèyàn bá gbìn sínú ilẹ̀, àsìkò tí ó wù yẹn, bí kóró yẹn ó ṣe pín, bí ó ṣe là nínú ilẹ̀ tí ó fi máa wù yẹn, Ọlọ́run ọba tó ṣe bẹ́ẹ̀, àfọwálì ni mo fi búra. Wa bara'a an-nasma, ọba tó dá ẹ̀mí, wọ́n ní mo fi búra. Illa fahman yu'ti Allahu rajulan fil Qur'an. In tí a lè fẹ́ gbọ́yé báyẹn, ó ní àwọn kankan tí ò sínú al-Qur'an, ṣùgbọ́n àgbọ́yé Qur'an náà ní nǹkan yẹn tọ́lọ̀ máa fi ta àwọn tó bá jẹ́ onímọ̀ lọ́rẹ. Èyí máa ń ṣẹlẹ̀ bí a ká kankan ní al-Qur'an, àgbọ́yé rẹ̀, kéèyàn wá ní ááyà yìí ó túmọ̀ síbí, ó tún túmọ̀ síbí, ó tún túmọ̀ sáyè. Èyí ó máa ń ṣẹlẹ̀. Lápọ̀júwe, ẹ̀rí pípàtà ń ká áyà yìí, àṣàlàyé pé Ọlọ́run bá ní yá ayyuhar Rasul, Ọlọ́run ní mo pèrè òjíṣẹ́. Wallahu a'lam, a ní Ọlọ́run ọba lo orúkọ rìsáàlà láti fi pè Ànábì sallallahu alaihi wasallam, nítorí pé ọ̀rọ̀ tó fẹ́ tẹ̀lé ọ̀rọ̀ pé iṣẹ́ tọ́lọ́run ọba rán ni. Àlàyé eléyìí ní ìsìn kò sínú àkọọ́lẹ̀ mẹ́, ṣùgbọ́n máànà yìí, ìtumọ̀ yìí ó wà nínú ẹ̀ náà, dìmúníyà ó wà mẹ́. Ìyẹn nìkan tí a fọ́ Ali ibn Abi Talib tí wọ́n ń sọ, wọ́n ní illa fahman, fáhámù nìyẹn. Nǹkan tí a lè sọ ó ní pé àwọn àgbọ́yé kan ń bẹ tí yẹn bá ń ka al-Qur'an, àwọn tó ní mímọ̀, yu'ti Allahu rajulan fil Qur'an, Ọlọ́run máa ń fún àwọn kan rajulan níbí, òun náà ni ulama, kìí ṣe mujarradu ọkùnrin lásán. Ar-rujula ń bí ar-rujulatul ilmiya, àwọn tó jẹ́ onímímọ̀ Ọlọ́run máa ń fún wọn ní àgbọ́yé. Wa ma fi hadhihi as-sahifa, àgbọ́yé yẹn wá ní ó lè mọ́ sí ní àkọọ́lẹ̀ nínú tákàndá Kùránì tí yẹn mú lọ́wọ́. Qultu wa ma fi hadhihi as-sahifa, ó ní mo sọ wípé wa ma fi hadhihi as-sahifa, àwọn nǹkan mí wà tẹ́ pé nínú sọ̀hífà, nínú tákàndá Kùránì yìí kò ní sí mbẹ̀. Qal, àfọwálì ní lápèjúwe al-aqilu. Al-aqilu bí mọ́túnmọ̀ rẹ̀ sí làákàyè, ẹ́ àbí sí làákàyè adìyàt. Aqilu ní pé ẹnìkan pààyàn, wọn wá pápadà, wọn ní kó sanwó díyà, ó ní ìtumọ̀ rẹ̀ níbẹ̀. Àlàyé nípa àwọn nǹkan yìí nífọ̀síwẹ́wẹ́, kìí ṣe pal Qur'an ó wá sọ nífọ̀síwẹ́wẹ́, súnà ló gbé jáde àti àlàyé. Bákanáà wà fìkákù asir, fìkákù al-asir, àwọn tí wọ́n bá mú lójú ogun, tán bá kó wọn lójú ogun, kí ni ká ṣe fún wọn? Ṣé ká tú wọn lẹ̀ ni, àbí ká ní ká sanwó, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àlàyé lórí eléyìí náà Súnà ló ṣàlàyé. Àgbọ́yé àwọn sọ̀hábà wọn ló ṣàlàyé. Wa alla yuqtala muslimun bí káfírin, tí mùsùlùmí fún díkan àbídímì tí ẹ̀mí káfíìr tó bá jáde látọwọ́ rẹ̀, díyà ni ó san owó ẹ̀mí. Kò ní sọ pé torí pé ẹ̀mí kìí ṣe mùsùlùmí ara yóò san owó ẹ̀mí ẹ̀. Bákan náà, tó bá lọ jẹ́ wípé ó ṣèèsì tí ò mọ̀ọ́mọ̀, yóò san owó ẹ̀mí, yóò sì tún gbáwẹ̀. Kódà kẹrin yẹn jẹ́ káfíìr kó má jẹ́ kèfèrí, ṣùgbọ́n wọn ò ní pa al-muslim lil káfíìr nítorí káfíìr, walau kana amdan, kódà kó ṣe pé mímọ̀ àmà. Àwọn àlàyé eléyìí kò sí nínú al-Qur'an sarahatan. Fahamu òun náà ni àwọn sọ̀hábà ni wọ́n gbọ́yé látorí ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àwọn àlàyé yìí, al-Imam al-Bukhari wọ́n mú wá nínú tírà wọn gẹ́gẹ́ bí àfọwọ́ Ali ibn Abi Talib gẹ́gẹ́ ìṣàlàyé fún wa. Wa qala al-Bukhari, al-Imam Bukhari kọ́lọ̀ kó bá yọ́nú sí wọn, qala az-Zuhri, wọ́n ní Imam az-Zuhri wọ́n ní min Allahi ar-risala wa ala ar-rasul al-balagh wa alayna at-taslim. Nǹkan mẹ́ta ó ní Imam Zuhri ni wọ́n sọ bí alayhi rahmatullah. Wọ́n ní min Allahi ar-risala, iṣẹ́ àtọ̀dọ̀ Ọlọ́run ọba níṣẹ́ tí wọ́n rán ló ti wá, Ọlọ́run ló ránṣẹ́ sí gbogbo ẹ̀dá. Wa ala ar-rasul al-balagh, ojúṣe tó jíṣẹ́ tá a ránṣẹ́ sí òun náà ni kó mú dé tí gbọ́ gbogbo ayé. Wa alayna at-taslim, àwa tí wọ́n rán àwọn òjíṣẹ́ sí, in tó kan àwa ni pé káwọn ojúwọ́jú sẹ́lẹ̀ pé sọ́lọ́n ló wí, ká sì máa lò. Triangular òní ar-risala min Allah, al-balag lil mursalin, at-taslim lil ala al-mursalina alayhim alladhina ursilu alayhim, àwọn tí a rán àwọn òjíṣẹ́ sí tí wọ́n ní kán ṣe kí ní o, at-taslim, kan juwọ́jú sẹ́lẹ̀ pèsè Ọlọ́run ló wí, iṣẹ́ tọ́lọ́run wí nìyẹn, khalas, ṣẹ̀bẹ́nu òjíṣẹ́ Ọlọ́run láti gbọ́ ọparí náà ni a máa tẹ̀lé. Ọ̀rọ̀ Ìmáàmù Zuhri yìí ọgbà kásẹ̀ làákàyè sí dáadáa. Ar-risalatu min Allah, iṣẹ́ yẹn ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Ìyẹn túmọ̀ sí pé téèyàn bá gba ọ̀rọ̀ òjíṣẹ́ Ọlọ́run, èèyàn gbà tọ́lọ́run náà ni. Tó pá àwọn òjíṣẹ́ Ọlọ́run, àwọn kọ́ ni wọ́n ní rìsálà, àwọn kọ́ ni wọ́n ní ọ̀rọ̀, ọba tó dá wa ló ní ọ̀rọ̀ tí wọ́n ní káwọn ó kàn mú dé etí gbọ́ wa. Tán bá ti wá mú dé etí gbọ́ wa, wa alayna at-taslim, káwọn ojúwọ́jú sẹ́lẹ̀ ní. Ìgbà míì ń bẹ ọ̀rọ̀ míì yóò lé lórí ẹ̀mí èèyàn, tán bá sọ pé ìntọ́lọ́ ń sọ nìyẹn o, ìntánẹ́bì sọ nù, èyí ó da gbogbo tọwọ́ èèyàn, èyí ó dalẹ̀, nítorí pé ọba tó dá ni ọlọ́pàá ní láṣẹ. Bọ́lọ́n bá ní nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ ṣe rèé, tá a gbọ́ látẹnu òjíṣẹ́ Ọlọ́run, a gbọ́dọ̀ tó máa jẹ́gi ẹsẹ̀ mọ́lẹ̀ wípé ó sì lè jẹ́ bẹ́ẹ̀. Rárá o, bí ó ṣe jẹ́ náà nù. Tọ́lọ́n bá sì ní ká má ṣe nǹkan kan tó bá jẹ́ pé lórí ahọ́n òjíṣẹ́ Ọlọ́run láti gbọ́, a gbọ́dọ̀ máa fà kíkọ́rí o. Kódà kó tako ìfẹ́ inú wa, a gbọ́dọ̀ juwọ́lẹ̀ náà. Wa alayna at-taslim. Kóníkálukú wa ká bíra wa léèrè. Ó pọ̀ nínú àwọn nǹkan tí gbogbo wa náà mọ̀ pé Ọlọ́run ló sọ, Ànábì ló wí, ṣùgbọ́n tẹ́mi wá sì ń takò, tẹ́mi wá sì ń takò. Ẹ jẹ́ kóníkálukú yẹ ẹ̀mí rẹ̀. Wa alayna at-taslim. Tó bá ti ní Ọlọ́run ló wí, Tó bá ti ní Ànábì sallallahu alaihi wasallam ló sọ fún wa, ká ti mọ̀ wípé òun kọ́ ló ní ọ̀rọ̀ ń wò. Ọlọ́run gan ló ní kó sọ fún wa. Alayhi al-balag wa alayna at-taslim. Kóhun ó wí ní tiẹ̀, ká lo ìtọ́lọ́run wí, ká juwọ́jú sẹ́ẹ̀lẹ̀ fún, ká gbé ìfẹ́ inú wájú sílẹ̀, ní tó ṣe pàtàkì fún ẹnì kọ̀ọ̀kan wa nítorí pé gbogbo ẹnikẹ́ni tí ò bá ti lè ṣe taslim fún àṣẹ Ọlọ́run, kò lè wà àlìjánnà, kò lè wà àlìjánnà. Wa amma man khafa maqama rabbi wa naha an-nafsa 'anil hawa fa innal jannata hiya al-ma'wa. Gbogbo ẹnikẹ́ni tí bá ń bẹ̀rù ìdúró wámú rẹ̀ níwájú Ọlọ́run jọ́ kìyàmà, àbí ìdúró dájọ́ Ọlọ́run ọba níjọ́ náà, gbogbo ẹnikẹ́ni tó bá ń bẹ̀rù rẹ̀, wa naha an-nafsa 'anil hawa, tí ó sì kọ̀ fún ẹ̀mí ìfẹ́ ẹnu, torí pé ìfẹ́ ẹnu ní èjé kéèyàn ó tẹ̀lé àṣẹ Ọlọ́run. Ìfẹ́ ẹnu, gbogbo ẹnikẹ́ni tó bá lè tẹ ìfẹ́ ẹnu ẹ̀ mọ́lẹ̀, fa innal jannata hiya al-ma'wa, ó dájú pálí janna ibẹ̀ ni ó jẹ́ ibùdó sí irúfẹ́ ẹni bẹ́ẹ̀. Kọ́lọ́n kó ṣe gbogbo ní ọmọ aljanna. Wa qad shahidat lahu ummatuhu bi iblaghi ar-risalati wa ada'il amana. Al-imam Ibn Kathir wọ́n ní al'umma yìí, kánàbí ò tó jáde láyé, gbogbo al'umma yìí ló jẹ́rìí sí wípé ànábì Musa dógóngó sallallahu alaihi wasallam. Wa ada'il amana, ìtọ́lọ̀wọ́n ọba tó gbé kọ lọ́rùn lójúṣe, ó jíṣẹ́ bó ti tó àti bó ṣe yẹ. Wastantaqahum bidhalik fi a'zamil mahafil. Kódà òṣìṣẹ́lá Muhammad sallallahu alaihi wasallam kò dúró lórí wípé mo ti gbìyànjú tèmi, Ànábì tún fi ọ̀rọ̀ wá àwọn èèyàn lẹ́nu wò ní àwùjọ èyí tó tóbi tó bù àyà tí ojú pé tẹ́sẹ̀ kò, nígbàtá Ànábì ṣe kútúbà hajjatul wada, 100,000 mùsùlùmí ló pé sí ààyè náà níjọ́ náà. Níjọ́ náà istantaqahum nabiyyu sallallahu alayhi wasallam, Ànábì tó fi ọ̀rọ̀ wáwọn èèyàn lẹ́nu. Kama thabata fi sahihi Muslim, gẹ́gẹ́ bó ṣe wá nínú tírà Imam Muslim, an Jabir bin Abdullah radiyallahu anhu anna Rasulullah sallallahu alaihi wasallam qala fi khutbati yawma'idhin. Wọ́n ní kútùbà tá Ànábì ṣe níjọ́ tá wí sallallahu alaihi wasallam, wọ́n ní òjíṣẹ́ Ọlọ́run bá ní ayyuhan nas innakum mas'uluna anni, ẹ̀yin èèyàn, wọ́n ó bi yín léèrè nípa mi o bàbá déwájú Ọlọ́run. Fama antum qailun, kí ni tẹ́ sọ níjọ́ náà? Ẹwà Ànábì sallallahu alaihi wasallam, tí wọ́n bá bi yín léèrè nípa mi wípé irú òjíṣẹ́ wo ni mo jẹ́, ṣé mo dọwọ́ bo ń tọ́lọ̀ ń fi rán mi sí yín ni àbí gbogbo ẹ̀ ni mo wí fún yín? Fama antum qailun, kí ni nǹkan tẹ́ sọ níjọ́ náà? Qalu nashhadu annaka qad ballagta wa addayta wa nasahta. Gbogbo wọn ni wọ́n sọ níjọ́ náà wípé àwa jẹ́rìí wípé rẹ̀ Ànábì sallallahu alaihi wasallam ó múṣẹ́ dógóńgó, wa addayta, ó sì ná ń bẹ gẹ́gẹ́ bó ṣe yẹ kó ná ń bẹ fún wa, wa nasahta, ó sì gbà wá nímọ̀ràn, ó ṣàfọ̀mọ́ iṣẹ́ tán gbé fún ọ, ó fọ́ ó mọ́, kò ní èrí inú, ó sì dọwọ́rú fún wa. Faja'ala yarfa'u isba'ahu ila as-sama', Ànábì wa na ọmọ níka rẹ̀ báyìí sí sánmà, wa yuqallibuha ilayhim, Ànábì wa ń yí ọmọ níka rẹ̀ yẹn ní ọ̀gangan níbi tí gbogbo àwọn ènìyàn wà. Wa yaqul Allahumma hal ballagt, Allahumma hal ballagt. Gbàtà Ànábì ti gbọ́ ọ̀rọ̀ tẹnu wọn tán, Ànábì tí wọ́n ń pè Ọlọ́run pé ìrẹ́ Ọlọ́run, ṣé mo jíṣẹ́ pé báyìí? Ìrẹ́ Ọlọ́run, ṣé mo jíṣẹ́ pé? Áyà yìí àwọn àfáà máa ń pè ní áyàtú tabligh, áyàtú at-tabligh. Nínú àwọn áyà tí Ọlọ́run Ọba subhanahu wa ta'ala Tó fi stampu iṣẹ́ tánàbí ṣe wípé kò láàyè bá a ṣe rán ló ṣe jẹ́ ní pípé òní àyà yìí jẹ́. Tó bá wá rí bẹ́ẹ̀, gbogbo nǹkan téèyàn bá fẹ́ fi ṣẹ̀sìn Ọlọ́run, kéèyàn má gbẹ́sẹ̀ kúrò lérí ìntánàbí bá sọ. Torí pé Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ó ti pé ẹ̀sìn rẹ̀ pẹ̀lú Ànábì sallallahu alaihi wasallam. Ànábì ò sì dọwọ́rú, kò fọwọ́ bò nǹkan kan. Gbogbo tí Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala tó pa á láṣẹ wípé kó wí fún wa, òun lànàbì wí fún wa. Ọlọ́ni ya ayyuhar Rasul, ọlọ́ni mo pèrè òjíṣẹ́, balligh ma unzila ilayka min rabbik. Mú dé tí gbọ́ wọn. Albuluk, kẹlìmà balaga, ó láwọn ìtumọ̀ tó pọ̀. Ó lè túmọ̀ alwusul wal-intiha, kí nǹkan ó débì kan, ó lè túmọ̀ síbẹ̀. Awil isal min al-usul wal-intiha, pé nǹkan bọ̀, nǹkan bọ̀, ó wá débi tí ó parí sí. Ọlọ́ni balligh ma unzila ilayk min rabbik. Bákanáà ó sì lè túmọ̀ sí algáyà. Lápèjúwe ní ìsìn wọ́n ni ọmọ náà kọ̀dì bálaga, ẹ́ kọ̀dì bálaga sinnal buluk, ó ti dé gbèdéke ibi tá àti mọ́ lẹ́yìn àti bàlágà. Tán bá ló ti bàlágà, ìtumọ̀ náà ni pé ó ti dépò ọmọkùnrin, ó ti dépò ọmọbìnrin. Àmọ́ lógbóló bàlágà fún yẹn náà. Ṣùgbọ́n nínú àyà yìí, ìtumọ̀ bàlágà ń bí yufidu ma'na alwusul wal intiha, pé mú dé tí gbọ́ wọn kó jẹ́ wípé kò ní síbi tí ò ní dé. Bọ́lọ̀ bá ṣe fún wa lágbára mọ́. Ya ayyuhar Rasul balligh. Ìdí nìyẹn tánàbí sallallahu alaihi wasallam tánàbí fi sùn tí kìí fi wò. Àṣẹ tí Ọlọ́run bá pa ànábì sallallahu alaihi wasallam, ànábì ò sì ní rí nǹkan kan tó rí wípé oore ń bẹ ń bẹ fáwọn àlùmọ̀ yìí, ìgbéjìnà sí aburú ń bẹ ń bẹ fún àlùmọ̀, àyàfi ká ànábì ó sọ̀rọ̀ nípa rẹ̀. Ànábì ò ní dákẹ́ sallallahu alaihi wasallam, ànábì ó sọ̀rọ̀. Kò sídìí tó fi rí bẹ́ẹ̀ bí kìí ṣe wípé ya ayyuhar Rasul balligh ma unzila ilayk min rabbik. Àṣẹ tó lọ ń pa ànábì sallallahu alaihi wasallam ọ̀ràn yẹn ni. Ọlọ́run bá subhanahu wa ta'ala, Ọlọ́run wa in lam taf'al fama ballagta risalata. Tó bá wá ṣe ń ta wí, àbó tí ẹ̀ sí apá kan, ó fi apá kan sílẹ̀, ó sì yí tó pọ̀ díẹ̀, ó wá ṣe díẹ̀ wọn. Ọlọ́run tó bá lè wáyé bẹ́ẹ̀, fama ballagta risalata, ó ṣe ń tààràn nìyẹn o. Afọwọ́ Abdullahi ibn Abbas, kọ́lọ́wọ́n bá kó bá yọ́nú sí wọn, kó bá kẹ́ wọn, wọ́n ní wa in lam taf'al, ìtumọ̀ ẹni pé wa in katamta ayatan wahida, aya kan ṣoṣo báyìí tí rẹ̀ ànábì bá fi pamọ́, tó bá sọ mimma unzila ilayka min rabbik, nínú tí Ọlọ́run ọba rẹ̀ tó fi ránṣẹ́ sí ọ, lam tablugh risalata, ìtumọ̀ ẹni pé ó ṣe kankan náà ni. Ẹwọ nǹkan ọ̀rọ̀ tànẹ́bì yìí sọ̀rọ̀ wípé nínú 100 mo gba 99, mo pass, kò pass. Àlàyé tó fi lè jẹ́ kó clear sí wa ní ẹyọ kan tó kùn tó bá sọ náà, fama ballagta risalata. So ẹ́ rí pé àbòsí tó ga oníkẹ́nìkan wá sọ pé ànẹ́bì fi nǹkan pamọ́. Ẹni tó jẹ́ pọ́lọ́wọ́n bá ní bó sí ẹyọ kan báyìí, wa in lam taf'al fama ballagta risalata, ẹyọ kan kékeré báyìí nínú tá a fi ránṣẹ́ sí ọ tó bá sọ, fama ballagta risalata, ó jíṣẹ́ pé o. Ẹni tí Ọlọ́run Ọba subhanahu wa ta'ala tó gbé iṣẹ́ tó lágbára tó báyìí tó gbélé lórí, Ẹ̀rí pa Ànábì sallam, Ànábì ó sùn kò wó, látara wípé yóò mú gbogbo ẹ̀dẹ́ tí gbọ́ kó wá níbàámu sí bí Ọlọ́run Ọba subhanahu wa ta'ala bọ́lọ́run ṣe pa á láṣẹ. Àbòsí tó ga oníkàmọ́ ní lẹ́mìí pé nǹkan kan tó ń bẹ nínú ẹ̀sìn tánàbí ò sọ, ìgbà tánàbí wá lọ tán làwọn kan tó wá gbé nǹkan yẹn kalẹ̀ náà wá pè lára ẹ̀sìn. Irú ẹni tí bá ń sọ bẹ́ẹ̀, onítọ̀hún ó ti sọ wípé wa ma ballaga ar-rasul sallallahu alaihi wasallam risalata. Nítorí sọ ni pé ànábì ò sàṣe pé iṣẹ́ tí wọ́n rán. Gbogbo àwọn tó ń dáadáa dálẹ̀ nínú ẹ̀sìn ní tí wọ́n ń sọ náà nìyẹn. Lisanul hal ní tí wọ́n ń sọ òun náà nípa Nabi sallallahu alaihi wasallam, iṣẹ́ tí ò jẹ́ pé òun làwọn padà wàá mú wá lẹ́yìn ìgbà tó lọ. Kọ́lọ̀ kó ṣọ wá ń bẹ̀. Áyà yìí, ìpele mẹ́ta ní àwọn kókó tí ń bẹ ń bẹ. Ìpele àkọ́kọ́, al-amru bit-tabligh. Ọlọ́run pa Ànábì sallam láṣẹ wípé ń tààrán ọ mú dé tí gbọ́ àwọn èèyàn, àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, wa in lam taf'al fama ballagta risalata. Tó o bá ṣe ń tá ní kó wí, àbí ẹyọ kan bó ti wulẹ̀ ọmọ tó bá dín nínú nǹkan tá ní o sọ, fama ballagta risalata. Al-imam Ibn Kathir wọ́n ní ya'ni wa in lam tuaddi ila an-nas ma arsaltuka bi fama ballagta risalata, ay wa qad alima ma yatarattab ala dhalik law waqa'a. Afá Ibn Kathir wọ́n ní tọ́lọ́wọ́ bá ń sọ bí pé wa in lam taf'al fama ballaghta risalata, ya'ni wa in lam tuaddi ila an-nas, tíri Ànábì sallallahu alaihi wasallam tó bá mú dé tí gbọ́ àwọn èèyàn, ma arsaltuka bi, ní tẹ́mi Ọlọ́run ọba fi rán ọ sáyé, fama ballagta risalata, ó jẹ́sẹ̀ kankan, kódà bó ṣe díẹ̀ báyìí ló mú dé tí gbọ́ wọn, ìdájọ́ rẹ̀ náà ni pé ó ṣiṣẹ́ kankan. Ayé wa qad alima, bẹ́ẹ̀ sì ni Ànábì sallallahu alaihi wasallam náà ti mọ ma yatarattab ala dhalik, ìjìyà tó ń bẹ níbẹ̀ law waqa'a, tí rẹ̀ bá wáyé. Ìdí nìyẹn tó jẹ́ pàdánù sálàm kò ní sùn, kò ní wù, ẹni tí ó bínú ní ó bínú. Kódà èyí tó kàn Ànábì gbọ̀ngbọ̀ngbọ̀n, èyí tó kàn Ànábì gbọ̀ngbọ̀ngbọ̀n nípa ọ̀rọ̀ Zaid ibn Haritha radiyallahu anhu àti Zainabu bintu Jahsh, tí ara ń ti Ànábì pé bó là ṣe sọ lé ọlọ́wà ní ọfẹ́ máa fi pamọ́, mallahu mubdi, ní tó ti pọ́lọ̀ wọn padà fi hàn sí gbogbo ayé. Atakhsha an-nas wallahu ahaqqu an takhsha. Ọfẹ́ máa bẹ̀rù àwọn èèyàn, Ọlọ́run ló yẹ kó bẹ̀rù. Ọ̀ràn yẹn ni kó wí. Ìpele kejì yẹn, tí ò bá lè wí, kódà kó fi kékeré kan pamọ́, ìdájọ́ ni pé kò ṣiṣẹ́ kankan. Ìpele ẹlẹ́ẹ̀kẹta, wallahu ya'simuka minan nas, Ọlọ́run yóò máa ṣe kíní o, yóò máa dáàbò bò ọ́ minan nas. Minan nas yẹn lil umum ni, min sharri nas, min kaidi nas, min adawati nas, gbogbo tó lè wà ń bẹ̀ minan nas ó ti kó gbogbo ẹ̀ sínú. Ọlọ́run yóò máa là ọ́ minan nas, níbi àbúrú àwọn èèyàn. So in tá a fẹ́ gbọ́yé níbi ọ̀rọ̀ tọ́lọ́run bá ń sọ ń bí yìí pẹ̀lú síyákọ̀ọ̀rọ̀ tá ń bá bọ̀, Ọlọ́run níra ní ọ̀sálàm, iṣẹ́ tá a fi rán mọ́ wí fáyé o, tó bá dín díẹ̀ kún bẹ́ẹ̀ o ṣiṣẹ́ tá a rán o. Ìyẹn túmọ̀ sí pé gbogbo ìgbà tí èèyàn bá fẹ́ máa sọ pé Ọlọ́run wí, ànábì wí, èèyàn lọ́ta o. Ló jẹ́ pé tó tẹ̀lé pé wallahu ya'simuka minan nas, fọkàn ara rẹ balẹ̀, Ọlọ́run máa dóòlà rẹ níbi aburú tí ń bẹ lọ́wọ́ àwọn èèyàn. Ẹnìkan ò ní máa sọ pé Ọlọ́run wí, ànábì wí, tó sì dúró lérí ẹ̀, tí ó sì fi bò, tí ń sọ ní gbangba, tí ń sọ ní kọ̀kọ̀, yóò sí àwọn èèyàn. Kódà àwọn kan ò ní nífẹ̀ẹ́ rẹ̀, kódà àwọn kan máa ṣèṣe pé kọ́mọ̀tì ẹ̀ lè sọ̀rọ̀ mọ́, kan palẹ́nu mọ́, àbí kan dagúnlẹ̀, àbí kó tiẹ̀ kú dànù. Ọlọ́run wá sọ fún Ànábì sallallahu alaihi wasallam, má bẹ̀rù ẹnikẹ́ni, wallahu ya'simuka minan nas. Ọlọ́run fi eléyìí ó fi fi ànábì ní ọkàn balẹ̀ sallallahu alayhi wa alihi wa sallam. Ó wá nínú àlàyé tí àfáwà Ibn Kathir tí wọ́n ṣe lórí áyà yìí.
Aya wallahu ya'simuka minan nas. Wọ́n ni ayé balligh anta risalati. Ọlọ́run ní rẹ̀ Ànábì sallam, gẹ́gẹ́ bí afá Ibn Kathir ṣe ṣàlàyé ẹ̀ pé ìwọ sá máa jíṣẹ́ tí mo rán, wa ana hafidhuk, èmi Ọlọ́run máa máa dáàbò bò wa nasiruk, máa máa ràn ọ́ ṣe, wa mu'ayyiduk, máa máa kún ọ lápá, ala a'daik, lérí àwọn ọ̀tá rẹ̀, wa mudhfiruka bihim, máa jẹ́ kó jẹjà lérí wọn. Fala takhaf, má bẹ̀rù, wala tahzan, má banújẹ́, falan yasila ahadun minhum ilayka bisu'in yu'dhik. Gbogbo ẹnikẹ́ni tó bá láburú lọ́wọ́ wọn nínú wọn tá fẹ́ fa burú sí ọ, aburú yóò ní kàn. Faqad kana nabi sallallahu alaihi wasallam qabla nuzul hadhihi al-aya yuhras. Wọ́n lá nabi sallallahu alaihi wasallam ṣáájú kí àyà yìí tó sọ̀kalẹ̀, àwọn kan wà tí wọ́n máa ń ṣọ́ ànábì sallallahu alaihi wasallam ṣáájú káyà yìí tó sọ̀kalẹ̀. Kama rawa imam Ahmad, gẹ́gẹ́ bí Imam Ahmad gẹ́gẹ́ bá ṣe gbé jáde nínú tírà wọn wípé anna Aisha radiyallahu anha kanat tuhaddith. Wọ́n ní ìyàwó Aisha kọ́lọ̀ ọba kó bá ayọ́nú sí wọn, wọ́n ní wọ́n sọ ọ̀rọ̀ kan fún wa wípé anna Rasulallah sallallahu alaihi wasallam sahira dhata laylatin wa iya ila jambihi qalat. Wọ́n ní ànábì lórújọ́ kan, ànábì ó sùn, ó dárun mọ́jú lórújọ́ kan. Ìyàwó Aisha ní àwọn sì ń bẹ̀lẹ́gbẹ̀ẹ́ ànábì sallallahu alaihi wa alihi wasallam. Qalat, ìyàwó Aisha wá ní wọ́n fakult ma sha'nuka ya Rasulallah. Ẹ wo obìnrin rí, ó rí pápọ̀ ọmọ òsùn, ó ní ma sha'nuka ya Rasulallah, kí ló sí ọ́ èrè òjíṣẹ́ Ọlọ́run? Kò sọ wípé ọ̀ bóyá màláíkà ló tó dé sínú, kò sọ bẹ́ẹ̀. Ó tún bí léèrè gẹ́gẹ́ bí ìjọmọnìyàn, kò rí gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run, ó rí gẹ́gẹ́ bí kí ni ọkọ rẹ̀. Ẹgbàgbọ́ yọ̀rọ̀, kò rí gẹ́gẹ́ bó ṣe rí níta. Ah, òjíṣẹ́ Ọlọ́run sọ̀rọ̀ mọ́ bí àmọ́ tó tún bóyá màláíkà ló tún déhùn. Ó rí bí ọkọ rẹ̀. Ma sha'nuka ya Rasulullah, kí ló ṣe ọ́ èrè òjíṣẹ́ Ọlọ́run? Qal, ànábì wa ń dá lóhùn wípé laita rajulan salihan min ashabi ya'rusuni al-layla. Òjíṣẹ́ Ọlọ́run, ah, ó sì wù mí nínú ẹ̀mí mi kí n rí ẹnìkan tó jẹ́ ní ire nínú àwọn sàábé mi lóru èní kó wá ṣọ́ mi, kó dúró tí lè ó fi má kó mọ́ kúrò. Ọkàn ànábì ń mì wípé ó ṣeéṣe káwọn èèyàn kan gbèrò aburú pẹ̀lú rẹ̀ sallallahu alayhi wa alihi wa sallam. Ànábì ni mò ń wò nínú ẹ̀mí, ó wù mí bẹ́ẹ̀ tí ń bá lè rẹ́ nìkan lálẹ́ òní ìtílẹ̀ ó fi má tí ó dúró tì mí. Qalat, ìyàwó Aisha kọ́lọ́wọ́ bá kó bá ayọ́nu sí wọn, wọ́n ni fi fabayna ana ala dhalik, orí ọ̀rọ̀ yìí la wà àti ìparí ẹ̀, idh sami'tu sawta silah, abágbọ́ tí bí ìgbà téèyàn fi idà halẹ̀ kára. Faqal man hadha? Ànábì ní ta ni ẹ́? Faqal ana Sa'ad bin Malik. Arákùnrin náà bá ní èmi ni Sa'ad ọmọ Malik. Faqal ma ja'a bik? Ànábì ní kí ló wá ṣe lásìkò yìí? Qala, ó ní ji'tu, ó ní mo wá lè àhàrúsaka ya Rasulallah, mo fẹ́ wá dáàbòbò sallallahu alaihi wasallam. Ànábì ọ̀nà tẹ́sí ó kà wá náà, ó ní mo fẹ́ wá dáàbòbò lálẹ́, kó jẹ́ pé mi ni màá dúró níta, ìwọ lọ sùn. Gbàtọ́ sọ eléyìí, qalat, ìyàwó Aisha wá ní bó ṣe sọ̀rọ̀ yẹn tán, fasami'tu ghatita rasulillahi sallallahu alaihi wasallam fi nawmihi. Ó ní bá ànábì ṣe gbọ́rọ̀ ń tán báyìí, ànábì sì fẹ̀yìn lélẹ̀ débi pa ànábì tún wá ń hánrún. Ìyẹn tó ọkàn ànábì balẹ̀, oorun tí ò rí sùn tẹ́lẹ̀, bó ṣe gbọ́ pé Sa'ad bin Malik ti wà mú, ànábì fẹ̀yìn lélẹ̀. Ànábì wá sùn débi pé ìyàwó Aisha ní pé mò ń wá tún gbọ́ Bánàbí ṣe ń hanrun, ìyẹn túmọ̀ ìgbọ́ ọkàn ẹ̀ balẹ̀. Sallallahu alayhi wa sallam. Hadisi akhraja Imam Bukhari, àwọn náà gbà wá, àti Imam Muslim. Kí la fẹ́ mú jáde ń bí ni wípé ìhanrun kìí ṣe àbùkù, ìhanrun kìí ṣàlébù. Àti rẹ̀ tó yẹ pé torí tó fi kọ̀yàwó ẹlẹ́ ò ní pé máa hanrun bọ̀ọ̀bọ̀, òun ò lè fẹ́rọ èèyàn báyìí, kó máa lọ ìbà bẹ́ẹ̀. Anabi sallallahu alaihi wasallam, ìhanrun Anabi sallallahu alaihi wasallam, wa in dalla wa innama yadullu ala bashariyatihi. Ọlọ́run fẹ́ jẹ́ ká mọ̀ wípé èèyàn lòun náà, gbogbo tí máa ń ṣe èèyàn náà ìmáa ń ṣẹlẹ̀ sánàbí sallallahu alaihi wa alihi wasallam. Èèyàn máa hàn, ànábì náà máa hàn. Ẹlòmíín sì ń bẹ kì í hàn, àmọ́ tó bá ti ṣe wàhálà, tó bá dààmú, yóò hàn níjọ́. Ẹ̀rì pa ànábì sallallahu alaihi wasallam, ànábì ò tètè sùn. Ọ̀n ti gbà tí Sa'ad bin Malik tó dé lànàbì sallallahu alaihi wasallam, lànàbì tó rí oorun sùn. Èyí tó wá ṣẹlẹ̀ níjọ́ tá a wí yìí, Ọlọ́run wá sọ àyà yìí kalẹ̀ pé wallahu ya'simuka minan nas. Ọlọ́run ní ọmọ sọ. Ànábì bá sọ fáwọn ẹ̀kọ́ kẹ́nì kan máa sọ mímọ́, torí pé Ọlọ́run sọ pé wallahu ya'simuka minan nas. Afọ́àwà al-Imam al-Baghawi nínú tafsir wọn, wọ́n jẹ́ ká mọ̀ wípé gbàtọ́lọ́run sọ fún Ànábì sallallahu alaihi wasallam pé wallahu ya'simuka minan nas, Ọlọ́run ọmọ sọ níbi aburú àwọn èèyàn. Wọ́n ní ìyẹn ò túmọ̀ sí wípé àwọn èèyàn ní attempt aburú sánàbí o. Gbogbo náà lámọ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lójú ogun Uhud. Wọ́n ta fàmà nàbí sallam, ó sì bá débi wípé wọ́n kán eyín iwájú báyìí ànábì sallam. Gbàtọ́lọ́ sọ pé wallahu ya'simuka minan nas, sọ yẹ kí ọfà sọ yẹ kó bá. Naam. Àwọn Yahudi ní ọjọ́ Khaybar, Khaybar, àyíká ló ń jẹ́ Khaybar. Nígbàtí Ànábì sallam àtàwọn sọ̀hábà tí wọ́n lọ láti lọ jà àwọn ará Khaybar láti gba àyè yẹn fún Islam, àwọn Yahudi tí wọ́n wà ń bẹ̀, wọ́n wá gbé ọ̀kan náà àwọn Yahudi, ó fànàbì ní ẹ̀bùn. Ẹ̀bùn yẹn sì ní apá ẹran tí wọ́n ti dín, tí wọ́n ti yan. Ànábì sì fẹ́ràn ẹran sallallahu alaihi wasallam. Wọ́n gbé sínú àwo báyìí, wọ́n gbé fànàbì sallam. Wa kana masmuma, wọ́n dẹ̀ ti pọ́ìsì rẹ̀, wọ́n ti fi ìwọ, wọ́n ti fi sí pọ́ìsì wà bẹ̀. Apá ẹran yẹn gan sọ pé ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run, má jẹ mí o, ìwọ wà ń bẹ̀ o. Fa akalahu Rasulullah sallallahu alaihi wasallam, Ànábì sì jẹ. Walam yadurruhu shay'a, kò sì bí gẹ́gẹ́ sànẹ́bì sallallahu alaihi wasallam. Nínú ẹgbà wa mi àgbọ́pá wọn mi jẹ́ níjọ́ yẹn tí wọ́n kú, kò fi gẹ́gẹ́ sí Ànábì sallallahu alaihi wasallam. Àmọ́ ó ń bẹ nínú ọ̀rọ̀ tí àwọn onímọ̀ sọ wípé ìgbà tó kù sáàtà tánàbí fẹ́ jáde láyé, Ànábì ní mò ń fìlì ìnira apẹ̀rẹ̀ tí mo jẹ ní Khaybar. Bó jẹ́ pé ìyẹn kọ́ ní sábàbí ikú Ànábì sallallahu alaihi wasallam. Tó kó ta bá ń ka ìtàn, àwọn kan sọ pé Ànábì wọ́n tó pé poison, wọ́n poison ẹ̀kú lá. Al-Imam al-Baghawi wọ́n mú jáde ń bí pé wallahu ya'simuka minan nas, wọ́n ní túmọ̀ rẹ̀ ní pé minal qatl, a ní fi ẹ̀mí rẹ̀ lé ẹ̀dá Ọlọ́run kankan lọ́wọ́, pé túmọ̀ rẹ̀ ní wọ́n wá lójú ogun, ẹnìkan wá pa ọ́ àláìláì, ẹnìkan wá fún ọ ní nǹkan jẹ wá kú láìláì. Imam al-Baghawi nínú tafsir wọn, wọ́n ní wallahu ya'simuka minan nas ay minal qatl. Wọ́n lè lọ lọ́fà ó kọ́bà ó, wọ́n lè ṣe jàmbá kan ó, ṣùgbọ́n pé ẹ̀mí rẹ̀ yóò wà tọwọ́ wọn bọ́ la, wallahu ya'simuka minan nas. Hada tafsir wajih tí al-Imam al-Baghawi tí wọ́n ṣàlàyé rẹ̀ nínú tafsir wọn. Nítorí àsìkò, fún àǹfààní, Ọlọ́run wallahu ya'simuka minan nas. Al-isma ní èdè Lárúbáwá ó nítumọ̀ tó pọ̀. Asama bí máa mana'a, kéèyàn kọ dí nǹkan kó má ṣẹlẹ̀.
Bí ma'ana hafidha, ó dáàbòbò, ó lè túmọ̀ sí bẹ́ẹ̀. Wal-isma, ó tún lè túmọ̀ sí alhablu, okùn téèyàn máa fi de nǹkan kó má bàa já, wọ́n ń pè ní isma gẹ́gẹ́ bí àfáwà Zajjaj gẹ́gẹ́ bá ṣe sọ. Al-isma ó lè túmọ̀ sí asábàb, okùn náà ní jẹ́bẹ̀. Al-isma ó lè túmọ̀ sí alqilada, òun náà ní ẹ̀gbà ọrùn àbí èyí tí yàn fi sọ́wọ́ náà fi máa ń pe ọrùn ọwọ́ ń bì ní mísọ́mù, náà fi máa ń pè bẹ́ẹ̀. So tó tẹ́ ká máa ṣàlàyé lè ní téèyàn bá rí kẹ́límà kan, a gbọ́dọ̀ kí kẹ́límà yẹn délédélé, yóò lè fún wa ní ìtumọ̀. Ọlọ́ni wallahu ya'simuka minan nas, ay Allahu yahfazuka, Allahu yamna'u, yahfazuk wa yamna'uka wa yamna'u an-nasa min iqa'i sharri wal adha alayk. Ọlọ́run yóò di àwọn èèyàn lọ́wọ́ mú, kò ní lè fi ẹ̀mí rẹ̀ lé wọn lọ́wọ́. Wallahu ya'simuka minan nas. Kẹlìmọ̀ isma yìí, àpèjúwe rẹ̀ pọ̀ ní al-Qur'an. Ọmọ Ànábì Nuh, ìgbà tí bàbá rẹ̀ ní kó wọnú ọkọ̀ ojú omi, qala sa'awi ila jabali ya'simuni minal ma, èmi ó lọ sápamọ́ sórí àpáta, àpáta yìí ya'simuni, wallahu ya'simuka, ya'simuni, àpáta yẹn o ní ó dóòlà mi minal ma, tó mi ò fi ní gbé mi lọ. Láì mínú Al-Qur'an ní Suratu Yusuf, nígbà tó lọ́n sọ̀rọ̀ nípa ìyàwó ọba ilẹ̀ Misra àti Ànábì Yusuf ní tó ṣẹlẹ̀ láàrin wọn, ọ̀rọ̀bìnrin yìí gbà tó fẹ́ máa rojọ́, ó ní wala qad rawattuhu an nafsi, èmi ni mo fa Yusufu mọ́ra, èmi ni mo gbé èròkèrò síwájú ẹ̀ pé kó bá mi ṣe sìná. Fastasoma, fastasoma ay famtana imtina'an shadida. Fastasoma huna bimana famtana Yusuf. Yusuf kọ̀, ó fárígá, ó protect ara rẹ̀, ó du ara rẹ̀ bó wọ́n fẹ́ ṣe nǹkan yẹn. Nínú rẹ̀ náà ni wallahu ya'simuka minal isma. Bákan náà àrínú ọ̀rọ̀ tá Nabi sallallahu alaihi wasallam sọ, umirtu an uqatila an-nas hatta yashhadu an la an taqulu la ilaha illallah faman qalaha asama minni, asama minni mada riwaya mi ọ̀tọ̀, asama minni malahu wa nafsahu fi hadhihi riwaya. Asama minni, asama tá a fẹ́ lò yẹn ni pé hafidhu aw imtana'a. Almuhim, ìtumọ̀ asama òun náà ni mana'a wa hafidhu aw hufidhu, kí wọ́n ṣọ́ nǹkan, kí wọ́n dáàbòbò nǹkan, kí wọ́n dóòlà nǹkan níbi káburú má ṣẹlẹ̀ sí nǹkan. Ìyẹn nípìnlẹ̀ al-isma ní èdè Lárúbáwá. Ọlọ́run wá ní wallahu ya'simuka minan nas, Ọlọ́run ọba yóò dóòlà rẹ lọ́wọ́ àwọn èèyàn. Wọ́n ní ìtumọ̀ lọ́wọ́ àwọn èèyàn bíi ni pé minal qatli, kò ní wáyé nínú ìtàn pé ẹnìkan ló pa Ànábì sallallahu alaihi wasallam. Kódà ó ṣẹlẹ̀ lójú ayé Ànábì sallallahu alaihi wasallam, tánàbí jókòó sábẹ́ igi, wọ́n lọ sójú ogun, gbogbo àwọn tájọ lọ, oníkálukú wọ́n sinmi lọ́nà, oníkálukú dúró lọ́tọ̀ọ̀tọ̀. Ànábì wá jókòó sábẹ́ igi sallallahu alaihi wasallam, òun náà ojú ó wá mú idà rẹ̀ ó fi kọ́ igi. Àwọn tó wà pẹ̀lú Ànábì, oníkálukú ti ta kété káwọn mọ́ disturb Ànábì, káwọn òun náà lọ dúró síbi tó jìnà. Sàárì lárákùnrin kan bọ̀, bó ṣe mú idà ó wá jí Ànábì, ó ní ta lẹni tó lè là ọ́ lọ́wọ́ mi lè ní? Ànábì ní Allah, Ọlọ́run. Ọwọ́ arákùnrin yẹn ó bá bẹ̀rẹ̀ sí ní gbọ̀n, ọwọ́ rẹ̀ wá ń gbọ̀n, ọwọ́ rẹ̀ wá ń gbọ̀n. Gbàjọ́ ọwọ́ rẹ̀ ń gbọ̀n, ah, ìdà ìbá jábọ́ lọ́wọ́ ẹ̀.
Ànábì wa mú idà yẹn sallallahu alayhi wa sallam. Ànábì mú idà yẹn. Ànábì wa ń bi léèrè wípé ta lẹni tó lè gbà wọ́n náà lẹ̀ lọ́wọ́ mi? Ó ní wọ́n náà ni. Ànábì ní Allah, Ọlọ́run. So látara àdé ilé, Ànábì sallallahu alayhi wa sallam, Ànábì wa yọ̀ǹda rẹ̀. Ànábì ní wallahu ya'simuka minan nas. Ọlọ́run ní dóòlà mi níbi àbúrò àwọn èèyàn. So lè tó ń túmọ̀ sí wípé kò sí nínú àkọọ́lẹ̀ bó ti wulẹ̀ kó mọ bí Ọlọ́run ọba nínú àánú Ọlọ́run lórí Ànábì sallallahu alaihi wasallam, ó náà ní pọ́lọ́run ò ní fi ẹ̀mí Ànábì sallallahu alaihi wasallam, kò ní fi lé ẹ̀dá kankan lọ́wọ́. Ànábì jáde láyé natural death. Ànábì ó jáde láyé bí èèyàn ṣe máa kú, kìí ṣe pé wọ́n pa á, kódà kìí ṣe wípé nǹkan kan ló bù jẹ. Nínú àdúrà táwọn sálàmù máa ń ṣe ni Ànábì ní Allahumma inni a'udhu bika an amuta ladiga. Ọlọ́run má jẹ́ Kẹ́mí mi ó bọ́ látara wípé ejò lọ́mọ̀ bújẹ, akéèké lọ́sàn, àbí wọ́n sì tàǹbọn. Ànábì ní kọ́lọ̀ kó ṣọ́ ọ̀bẹ, kọ́lọ̀ mọ́sá ṣọ́ wà náà bẹ̀. So látara àdé eléyìí, ààbò Ọlọ́run ọba yìí ó ń bẹ lórí Ànábì sallallahu alaihi wasallam. Kásì lọ mọ̀ pé gbogbo ẹnikẹ́ni tí bá ti ń sọ ọ̀rọ̀ Ọlọ́run, pàápàá jùlọ tawhid, ìjọkan ṣoṣo Ọlọ́run fáwọn èèyàn, àwọn èèyàn ò ní fẹ́ràn rẹ̀ o. Kódà wọn ó mọ gbégbèsẹ̀, wọ́n máa ṣe gbìyànjú láti fi òpin sẹ́mi rẹ̀. Gẹ́gẹ́ bó ṣe ṣẹlẹ̀ sí àfáwà Muhammadu bin Abdul Wahhab rahimahullah. Àwọn èèyàn lọ gun fẹ́ǹsì ilé rẹ̀ lóru láti wọnú ilé lọ bá. Ṣùgbọ́n látara pé Ọlọ́run ṣe lẹ́ni tí ìwà rẹ̀ dá ládùúgbò, tó ń ti pé tí ń sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mi ò faramọ́, ṣùgbọ́n níbi ìwà ó dá sáwọn èèyàn ládùúgbò. Àwọn ará àdúgbò náà wá pariwo, náà pariwo, lòun náà fi jí lẹ́ni yẹn fi sálọ, kó tó di pé ó pinnu pé à ìbí yìí ìṣẹ́bi tó ń lè gbé, ló fi kúrò mẹ́. So bọ́lọ̀ ń ṣe sọ Ànábì sallallahu alaihi wasallam náà nìyẹn nílùú Mẹ́kà. Òru ọjọ́ tí wọ́n panu pọ̀ pé ẹ jẹ́ kí gbogbo àwọn pa Ànábì sallallahu alaihi wasallam, òru ọjọ́ náà bílẹ̀ ẹjọ́ náà ṣe mọ́ lọ́lọ́run ti pa Ànábì láṣẹ pé kó jáde kó nínú ìlú Mẹ́kà, kó máa lọ Mádínà. Bó bá Ànábì ṣe rìnrìn àjò náà, wọ́n tún tẹ̀lé. Ṣùgbọ́n nítorí pé Ọlọ́run ọba ò fi ikú rẹ̀ sọ́wọ́ ẹ̀dá kankan, wallahu ya'simuka minan nas. So eléyìí ni ìtumọ̀ wallahu ya'simuka minan nas. Ìtọ́lọ́run ti sọ yìí, Ọlọ́run sì padà múṣẹ. Ọlọ́run múṣẹ bẹ́ẹ̀. Tó bá ṣe wípé Ọlọ́run fi kú Ànábì sallallahu alaihi wasallam pé àwọn èèyàn ni ó jẹ́ sábàbí ikú rẹ̀ ni, ìgbà tó wà nínú gáàrù fáwọ̀ tí àwọn ọ̀tá wà lórí òkè, tánàbí wà nísàlẹ̀, tábákìrì radiyallahu anhu tó rí àwọn ọ̀tá tó bú sẹ́kún, Ànábì sallallahu alaihi wasallam sọ pé la tahzan inna Allaha ma'ana, má bànújẹ́ Ọlọ́run wà pẹ̀lú wa. Gbogbo tó fà nábì lọ́kàn balẹ̀ náà ni wallahu ya'simuka minan nas. Ọlọ́run yóò dóòlà rẹ̀, kò ní fi ẹ̀mí rẹ̀, kò ní fi lé wọn lọ́wọ́. Àwọn nǹkan wọ̀nyí ó fi Ànábì sallallahu alaihi wasallam ó fi lọ́kàn balẹ̀. So abẹ́ Allah subhanahu wa ta'ala, Ọlọ́run ọba tó fi èyí bá Ànábì lò sallallahu alaihi wasallam, kọmọ́sẹ̀ ìfi bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan wa náà lò. Gbọ́n tó dájú ní ká mọ̀ wípé gbogbo ẹni tó bá ti jẹ́ ní rẹ̀, tí bá ti ń sọ dáadáa, tí ń ṣe dáadáa, ẹni ibi ò lè nífẹ̀ẹ́ rẹ̀ o. Àbọ̀ Ọlọ́run tó dájú, Ọlọ́run tí kò máa bẹ̀rù rẹ̀ ní kọ̀ọ̀kan wa. Ọlọ́run wa subhanahu wa ta'ala, Ọlọ́run wa parí áyà náà wípé inna Allaha la yahdi al-qawma al-kafirin. Ọlọ́run ò ní jẹ́ kí èrò àwọn aláìgbàgbọ́ ó ṣẹ lórí rẹ̀ Ànábì sallallahu alaihi wasallam. Kò ní fọ̀nà mọ́ wọn, wọn ò ní rójú tú ọ̀rọ̀ wọn lérí àti ṣe jàǹbá fẹ́mi rẹ̀. Abẹ́ Allah subhanahu wa ta'ala, eléyìí tí a gbọ́ lẹ́nu, Ọlọ́run jẹ́ kó ṣe wá láǹfààní. Àwọn ìta tí ń gbọ́ tẹ́lẹ̀ náà, Ọlọ́run jẹ́ kó wúlò fẹ́ ní kọ̀ọ̀kan wa. Insha Allah ta'ala, fil usbu' al-qadim, tó bá di ìjókòó tí ń bọ̀, a ó tún máa tẹ̀síwájú. Wa sallallahu wa sallama ala nabiyyina Muhammadin sallallahu alaihi wa sallam wa ala alihi wa sahbihi wa sallama taslima. Subhanakallahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.